Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tọrọ bára ni. Ọlọ́run rí i pé wọn ò nílé, wọn ò lọ́nà, wọn kò mọ̀ mọ̀ parọ́ mọ́ mi. Mi ò rò pé mo sọ̀rọ̀ ju ẹ̀kan lọ. Ọmọ mi àbí kí ìyá ọ̀tá àwọn ọmọ mi lè bá kú. Gbogbo yín tẹ́ bá ń lo fọ́tò mi, tẹ́ ń ṣe ṣóò fún mi níta burú, ẹ gba lẹ́tà ìbànújẹ́, ẹ gba lẹ́tà ikú òjijì lórí ara yín àti lórí àwọn ọmọ yín. Ò ń gbèjè èèyàn ni o, ò ń gbèjẹ rẹ ni o, ó wá gbé fọ́tò mi sórí péèjì ẹ, àbí ò ń dárúkọ mi lórí péèjì ẹ, ikú òjijì á pín lẹ́tà kan ẹ lórí àwọn ọmọ ẹ. Mò ń ṣiṣẹ́ kémi má bàa pa mí, mò ń gbìyànjú kí má bàa fi ọmọ abiyamọ mi tọrọ bárà jẹun. Mò ń sáré àti là nínú ayé, mò ń gbìyànjú kí àwọn ọmọ mi má bàa di alárìnkiri. Ẹ̀yin á wá jókòó, nǹkan tẹ́yin ń rò ní wípé kí àwọn ọmọ tèmi jí kán má rí ọ̀tá ìyá wọn mọ́. Ọkùnrin ní ẹni, obìnrin ní ẹni, ọmọdé ní ẹni, àgbà ní ẹni tó ń pe orúkọ mi lórí péèjì ẹ̀, àbí ò ń lo fọ́tò mi lórí péèjì ẹ̀, àbó ń wá pẹ̀lú ìnagijẹ tó ń wá fún mi, bóyá nítorí monetization, bóyá nítorí èròǹgbà tó wà lọ́kàn tiẹ̀ tí mi ò mọ̀, à á pín lẹ́tà ikú òjijì lé ẹ lọ́wọ́ lórí àwọn ọmọ ẹ̀. À á fi ire ayọ̀ ẹ, à á fi ẹ̀mí ẹ, à á fi gbogbo ohun tó gbọ́kànlé, à á fi ṣe àpínlẹ̀ fún àwọn ọ̀tá ẹ̀. Ṣé o mọ̀ pé ìwọ tó ń lorúkọ Lizzy, ó ti rí mi bí ọ̀tá? À á fi ẹ̀mí gígùn ẹ, ẹ̀mí gígùn àwọn ọmọ ẹ, à á fi gbogbo ohun tó ti ara ẹ jáde àti gbogbo ohun tó dùn ẹ nínú jù, à á pa wọ́n run, à á wọ̀ wọ́n ní aṣọ ẹ̀jẹ̀, à á jù wọ́n sínú kànga ìtìjú, à á gba ẹ̀mí gbogbo ohun tó jáde lára ẹ, à á fi rọ́pò ẹ̀mí gígùn fún Lizzy Anjorin kí Lizzy lè bá live long. Ẹ jẹ́ ká listen sáṣìírí. It is high time the Yoruba community stop their nonsense. When Fola Sariyu came, ó mọ̀ wípé kò sí irọ́ tóun lè gbé wá, àwọn olórí burúkú ẹ̀dá kan ti wà, wọ́n máa tẹ̀lé òun. Ẹ̀yin ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nítorí monetization. Èyí tí ò bá fi òkú Mohbad gba monetization nínú yín, inú ẹ̀yin ẹni bíi inú ẹ̀yin tẹ́ ẹ padà fi òkú Mohbad gba monetization, èwo ni ò bá wọn lọ́wọ́ pọ̀ pẹ̀lú Àdótòṣì Gistlover láti bully Mohbad when he was alive? Níjọ́ tí Gistlover tó kọ wípé Mohbad kan ló ní ọmọ tíyàwó ẹ̀ bí, were you not on Gistlover commenting against late Mohbad when he was alive then? Nígbà tí Àdótòṣì Gistlover tó máa mọ sàárè gbogbo ọmọ tó ti kun ẹ̀ jáde, tó gbé story Mohbad wá, tó ní pé ọmọ tíyàwó ẹ̀ bí o, pé Mohbad kọ́ ló ní, ṣé ẹ̀ẹ̀kún orí comment section yẹn? Ṣé ẹ̀ẹ̀kún orí comment section yẹn? Nígbà tí Mohbad kú tán, kí lẹ ṣe?
Ẹ bẹ̀rẹ̀ sí ní drag òkú ọmọ ọlọ́mọ nítorí monetization, nítorí donation. Ọmọ tó kú sọ́wọ́ ìyá àti ọmọ tó kú sí ọwọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú àwọn ẹbí ẹ̀, ẹ ní kí ìjọba padà lọ wú fún autopsy. Ìjọba lọ, gbogbo ìgbà tí ìjọba lọ wú ọmọ ẹ̀ fún autopsy, ẹ palẹ̀ mọ́ òkú Mohbad, ẹ gbélé Naira Marley lórí nítorí monetization àti donations. Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ wúrú wà báyìí, ọ̀run á há lẹ́tà ikú òjijì lẹ́yìn lórí àwọn ọmọ yín. Ọ̀run á há lẹ́tà ikú òjijì lé yín lọ́wọ́ lórí àwọn ọmọ tó tara yín jáde. Èmi ò rírú ẹ̀rí ìgbésí ayé mi. Àṣírí àwọn ní HIV, àṣírí àwọn ní HIV. Ọjọ́ tó ti ń sọ ìràwọ̀, mo takò ẹ́ rí. Àwọn olórí burúkú ọmọ tó bí tó máa mọ sàárè wọn, mo gbé sórí ọmọ ẹ̀ kọ̀ọ̀kan wá rí. Mo ń béèrè pé ṣé mo gbé sórí ọmọ ẹ̀ kankan wá rí? At least tọ́rọ̀ bá ṣẹlẹ̀ lórí cyberspace, everybody ló ní group títí ẹ̀, everybody ló ní settings títí ẹ̀, everybody ló lọ́rẹ̀ẹ́ ẹ̀. For the fact that you never celebrated me on your page, àwọn tẹ́ ń celebrate, kí ló dé tí ẹ̀ kì í ṣe ń gbé àwòrán wọn àtorúkọ wọn sórí page yín? Tolú Ọ̀nàsànyà, jẹ́ kí n analyse nǹkan tó ṣe láàárọ̀ yìí, kí n wá fún ìyá ẹ̀ jẹ, kí n fún ìyá ẹ̀ jẹ kòbàkòbà.
Enjoy your music.
Èmi ò ráyè gbẹ̀dìyẹ sí. You come, you collect ni. Kí ló kan rú àwà?
Bluetooth mode.
You come, you collect. Ṣé gloss wà mẹ́rin? Bá mi check, ṣé mo ní gloss? Mo rí jọmọ́ àìkí nǹkan tó wà nù bẹ́ẹ̀ sọ. Mo rí ẹ tó bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó máa ṣorí burúkú ni bó ṣe dárúkọ mi yẹn. Hello Lizzy Anjorin, ó máa ṣorí burúkú ni bó ṣe dárúkọ mi yẹn. Báyìí, ṣé kí ni yóò ṣiṣẹ́ yìí? Yóò ṣiṣẹ́. Ọjọ́ tó ti ń wá fún mi, ṣé mo dárúkọ ẹ̀? Mo lọ́jọ́ tó ti ń wá fún mi, ṣé mo dárúkọ ẹ̀? Ṣé mo dárúkọ àwọn ọmọ ẹ rí?
Kí la gbé, kí ló jù?
Ó máa ṣorí burúkú ni.
Ṣé mo ṣépè fún ẹ ni mo wá fún ẹ?
Ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ. Ó yin mí nì. Àbó rí bó ṣe fọwọ́ pa àwọn ọmọ mi lórí? Ó rí bó ṣe ṣàdúrà fáwọn ọmọ mi? Ó rí bí mo ṣe ń drag ọmọ títí ẹ lórí péjì mi? Ọjọ́ tó ti ń ríran tó ti fi ń há HIV kiri fáwọn ọkọ lọ́kọ, mo dá sí ẹ rí? Mo ń béèrè. Ó kọ rò pé Lizzy Anjorin is a regular person tó kọ lè yọ ṣùtì ètè tó ṣẹnu bí ẹnu ràkúnmí. Ọ̀run ò ní wù ẹ́, ọ̀run kò ní wù ẹ́. Oníṣẹ́ o ṣépè fún mi, àdúrà ló ṣe fún mi. Mo wá fún ẹ rí? Mo wá fọ́mọ ẹ rí? Kí ló dé tó ṣe ń dárúkọ brand àwọn ọmọ mi lórí page ẹ? Mo ń béèrè pé kí ló dé tó ṣe ń dárúkọ brand àwọn ọmọ mi? Èmi àti ẹ wà nù ẹgbẹ́. Ó ṣiṣẹ́ owó pamọ́ sí mi lọ́wọ́, àbí ìwọ ló bí mi? Ó kí mi happy birthday rí? Ṣé o kí ọmọ mi happy birthday rí? Mo jókòó, mo dá sọ́rọ̀ ẹ rí? Mo ń béèrè, ṣé bí wọ́n ló fún mi jẹ? O mọ iye comment tó ní lọ́dọ̀ ẹ̀. So kí ló dé tó ṣe lè farabalẹ̀ kémi náà fún ẹ jẹ kó lè jẹ́ bàǹbáṣì? Àwọn tó ń celebrate, kí ló dé tó ṣe lè dárúkọ wọn? Àwọn yẹn ò lógo. Ó ní jèrè àwọn ọmọ tó tara ẹ̀ jáde. Tó bá kè ní kọ̀lá kó kúrò láyé, wàá rí ẹ̀sìn àwọn ọmọ ẹ ní gbogbo àgbáyé. Àwọn ọmọ aráyé á fi ẹran ọmọ ẹ àti orí ọmọ ẹ, wọ́n á fi ṣàpínlé. If people don't come for you, don't come for them. Stay on your lane. Go and get a life. Oníṣẹ́ o ṣépè fún mi, ṣé o ṣàdúrà fún mi ni? O ò rí comment section ẹni? O ò rí comment section ẹ?
Èmi gbé ọ̀rọ̀ family tiẹ̀ wá rí. O ò mọyé ilé ọkọ tó bímọ sí ni. Bí ká ní pé ò lọ́mọ láyé ni. Iṣẹ́ ìràwọ̀ wíwò tó ń wò, ṣó bó fi ń ta HIV kiri ni? Iṣẹ́ ìràwọ̀ wíwò tó ń wò, ṣé báwọn ọkùnrin ọlọ́kùnrin ló bá mọ́ sábẹ́ social media tó ń mú wọn, tó ń ya òbò fún wọn? Òbú ẹ̀wà ń ta nàá, òbú ẹ̀wà ń ta nàá. Bó ṣe járúgbó tó, òbú ẹ̀wà ń gbòòrò nàá. Mo dá sí ẹ rí? Mo dárúkọ ẹ lórí péjì mi rí? Mo drag àwọn ọmọ ẹ rí? Why are you dragging my children? Àwọn ọmọ ẹ ò ní rí àánú gbà, àti wọ àti gbogbo ìṣẹ̀dá tó bá ti ń pe orúkọ mi àbí tó ń lo picture mi lórí péèjì ẹ̀, tí ò ń ṣe pé ó bá mi fi polówó o, àbó ń bá mi fi tajà. Ọ̀run á há lẹ́tà ikú òjijì lé yín lọ́wọ́ lórí àwọn ọmọ yín. Stay on your lane. Like you said, o hate lady yẹn. Èmi ò dẹ̀ tí ì jáde rí wípé mo hate ẹ nítorí o ní HIV. Mi ò jáde kí n sọ pé mo hate àwọn ọmọ ẹ tó rán jalè. Ṣé mo fàgàn bú ẹ rí? Story bàbá ẹ wọ́n gbé wá náà, wọ́n dẹ̀ gbé story ìyá ẹ wá. Èmi náà lè wá sórí àwọn family ẹ kí n wá pàtẹ ẹ̀ náà. So why you coming for me? Èmi àti yín jẹ́ regular customer ni. Òun raṣọ ni àbó òun ralẹ̀? Kí ló dé tó ṣe ń wò mí? Kí ló dé tó ṣe ti block mi? Kí ló dé tó ṣe gbá mi ní blocking? Mò ń bèrè pé kí ló dé tó ṣe gbá? Ṣó rò pé lè dá mi mú ni? Èmi tí mò ń gbé Nàìjíríà, èmi tí mò ń struggle àti survive, ó rí hours tí mo fi ń ṣiṣẹ́ ni.
Anyway, mi lọ́lọ́ láti bẹ́ẹ̀ sọ. Sóòrì kó tó di pé o máa bẹ́ kọ́kọ́.
Ó máa ṣorí burúkú tọmọtọmọ ni. Àwọn ìyáláyà ẹ, olórí burúkú ìyá ẹ, ìyá ẹ, ìyá àbànújẹ́ tó bímọ tí gbogbo ọmọ òjé yan wo, ìyá ẹ fẹ́ bẹ́ púmà. Bàtà wo ló bù sẹ́sẹ̀ ìyáláyà ẹ tí ìyá ẹ fẹ́ lọ bẹ́ kú? Mò ń bèrè pé irú bàtà wo ló wà lẹ́sẹ̀ àwọn ọmọ ẹ tó máa mọ sàárè wọn? Mò ń bèrè ni. Ó máa ṣorí burúkú kú ni. Don't mention my name at all. Don't use my picture on your platform. I'm here for a purpose. I'm not here for gossip. Stop dragging my name on your platform. Ó níṣòro, ó níṣòro náà. Ṣé mo pàtẹ ìṣòro ẹ? Mi ò pàtẹ ìṣòro ẹ. Nígbà tí n bá ti pàtẹ ìṣòro ẹ, kí ló tó fẹ́ pàtẹ oríire ti tèmi tó fẹ́ sọ di ìṣòro? Ká tẹ̀ sọ pé orí Fọlá ti burú, Fọlá ti sìnkú àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Èwo ní títí yín? Ẹ̀yin ò ń dúró sẹ́yìn yìí tó mọṣẹ́ ṣe. Ó gbọ́ ṣò tó ṣe lánàá ni. Ṣó yẹn mo sì máa padà play ṣó yẹn nísìn, torí ṣó yẹn yàtọ̀ sí pé o dárúkọ mi níbẹ̀. Tó o bá dárúkọ mi gan, tó bá ṣe ṣó yẹn, máa wò pé lórí burúkú ẹ̀dá ni ẹ́, máa wò pé lórí burúkú ẹ̀dá ni. Tí bá come wo, tí n bá rí fọ́tò mi àborúkọ mi lẹ́nu ẹ̀ lórí any platform, máa gbé iye àtàwọn ọmọ ẹ̀ tàbàyé. Stay on your lane, stay on your lane. Àwọn tajọ ní issue, ẹ jẹ́ ká jọ trash out fúnra wa. It's none of your health business. Kí ló dé? Mo ní gbogbo yín tẹ̀ ń lo fọ́tò mi sẹ́, gbogbo yín tẹ̀ ń lo fọ́tò mi, àbí tẹ̀ ń dárúkọ mi, àbí tẹ̀ ń lo ohùn mi, tẹ̀ fi ń subject mi fún bully, àhá lẹ́tà ikú òjijì lé yín lọ́wọ́ lórí gbogbo ohun tó tara yín jáde. Èyí tí ò tí ì bímọ nínú yín, wọ́n á gbókùú ẹ̀ dìgbàdìgbà lọlé fáwọn òbí ẹ̀. Stay away from me. I sell properties. I don't do gossip for a living. I don't live on monetization. Get it. Ohun tó jọ ohun la fi ń wéhun. Epo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. If I didn't come for your children, you have no right to come for me. If I did not come for your mother, You have no single right to come for me. If not for pé Gistlover and treat Gistlover ó ń bully mi, tó ń bully Mohbad, bully àwọn èèyàn, mo ò ní dá sọ̀rọ̀ Mohbad. But mo rí bí even Gistlover nígbà tó ń ṣe case Mohbad, tó ń sọ pé kó máa lọlé gbá lọlé àwo, tó ń push fake narrative, I was watching from afar. Gbà tí mo get enough material, mo ṣe gbé padà wá. Èèyàn wá fún ẹ, kí ló lọ fún fún? Ó mọ̀ pé mo ta lẹ́nu náà, ó mọ̀ pé ní gbogbo ọ̀nà ò lè dá mi mú, kí ló wá fún mi fún? Bí Portable ṣe wà yín, tí n bá fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀ nígbà míì, mo ò ní dárúkọ ẹ̀, mi ò ní dárúkọ ẹ̀, màá pẹ́ sọ ni. Mo ò dẹ̀ ní sọ̀rọ̀ Portable láì dáa. Ṣé kò wrong kí n lọ bú Portable? Ṣé kò wrong? Ó jẹ̀bi, ó jàre, kí ló kan tèmi? Èèyàn máa ń pọ́n rẹ̀ lé ni, èèyàn máa ń pọ́n àwọn òbí ẹ̀ lé, èèyàn máa ń pọ́n àwọn ọmọ èèyàn lé. Ọjọ́ tó ti ń ṣàdúrà fáwọn ọmọ ẹ̀ kò tí gbà wàá tó wá lọ forí gba èpè kíkorò lọ́dọ̀ Lizzy Anjorin. Àwọn wo ló bí yín? Àwọn kan á máa ní pé kán lọ fún yín, kán má lọ fáwọn ọmọ yín. Gbogbo ìṣẹ̀dá tó bá ń sọ bí àmọ́ sàárè ọmọ ẹ̀. Ìwọ tó lórí láyà tó lọ fọmọ lọ́mọ, ó wá ní ẹ̀ẹ̀kan lọ fẹ́ni tó lọ. Ìwọ tó lọ fọmọ lọ́mọ máa lọ fọmọ ẹ̀ náà. Ìwọ tó lọ fún ìyá oníyà, ó máa lọ fún ìyá ẹ. Ìwọ ṣe máa wá fún mi tí máa wá fún ẹ? Ìwọ tó wá fún mi, ó mọ̀ pé mo lọ́mọ nílé, ó mọ̀ pé mo lọ́mọ tó dàgbà tó tójú bọ́, ó mọ̀ pé mo lọ́mọ tó gbọ́n. Èmi náà lọ fún ìyá ẹ tó tójú bọ́, ìyá òjò ya lọ. Ẹ wo case ọmọ Lálọ́mí nígbà case ẹ àwọn Ìbàdàn ló ẹ POP. Ṣé bí Ìbàdàn lọkọ mi ṣe bá ní property nìbàdàn? Ẹ rí kí n kẹnu bọ̀ because kò tí ì dárúkọ mi. Ìbàdàn generally ló sọ. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní drag royal father mi, late royal father mi, ẹ rí show tí mo ṣe pé mo ṣe show yẹn bí tọmọlúàbí, torí mi nífẹ̀ẹ́ nǹkan tó máa fi drag mi, drag royal father mi join papọ̀. Ẹ̀yin ò rí bẹ́ẹ̀ mi ṣe operate ni. Nígbà tá Aisha Vogue ní issue tán ló dóyàn, ṣé mo dá sí? Mi ò dá sí i. Ńgbà tó lọ sí Mẹ́kà tó lọ ń ṣépè fúnra ẹ̀, ó níye ìgbà tí mo lọ sí Mẹ́kà náà. Mẹ́kà mi ò kí ń ṣe márùn-ún, kò ń ṣe mẹ́fà náà. Ẹ̀rí kí wá ní Aisha Vogue bọ́ síbí, mo ti lọ Mẹ́kà lẹ́ẹ̀mẹ́ 50, irú nǹkan tó ṣe yẹn, kí ló kàn mí? Did she mention my name? When you drag me, you drag my children. I won't spare your children. Èpè kò bá kò bá ní màmá fáwọn ọmọ ẹ̀. Drag me at your own peril ni. Drag me at your own funeral. Ká tiẹ̀ sọ pé ìwọ àṣírí ọ̀dẹ̀ òpònú. Òórí ìyá tó dáa kó ẹ. Kí ló fa gbogbo orí burúkú tí Yorùbá ń ṣe lórí cyberspace yìí? Àìlẹ́kọ̀ọ́. Tó bá rí ìyá gidi kó ẹ, wọ́n ti sọ fún ẹ pé Fálànà rántí ẹ, tara ẹni là ń ná, tí ara ẹni báyìí là ń rán. Nígbà tí case Very Dark Man ṣẹlẹ̀, mo ṣe nǹkan tó yẹ kí n ṣe. Nígbà tó jáde, mo rí comment pé ó ti jáde. Ẹ rí pé kí ni mo maintain, mo maintain, torí pé àwọn tó fi Very Dark Man lẹ̀, wọ́n máa study, wọ́n máa wọ àwọn tó jubilate. Sister mi kan ṣe show kan lọ lọ́wọ́ níjẹta àbíjẹrin. Bí mo ṣe rí tó dárúkọ Ṣèyí Tinubu, mo kọ́ lọ wo péjì mi pé ṣé mi ò ṣí ẹ̀. Mo rí pé manager ti ṣí ẹ̀, mo yọ́ ni lẹ́sẹ̀kẹsẹ̀ because I have an address. I have an address. Mo dẹ̀ gbé nǹkan dání. Tó bá gbé nǹkan dání, tó bá ládírẹ́sì, tó bá value ọmọ ẹ, tó value ìyá ẹ, you won't go for people. Tí àwọn kan ò bá sí ní Nàìjíríà, tó bá jọ̀rẹ́ ẹ, tó bá wo àwọn ìwà kan, tó bá wà Nàìjíríà, Even tó bá wà anywhere in the whole world, there are some things wá ṣe báyìí. Mi ṣó sister mi yẹn ṣe dùn mọ́ mi tó láyè tí mo rí pọ́n gbé débi ṣèyí tí mo kọ́kọ́ lọ wo péjì mi, mo rí pé máníjà ti eré, mo ládírẹ́sì. Nígbà tí sister mi kan ṣe case pásítọ̀ kan nìbàdàn pẹ̀lú èèyàn kan tí pásítọ̀ yẹn kọ́lé fún rí, sister mi yẹn, mo sọ fún wọn ní, "Sister, ẹ jọ̀ọ́, for my sanity and for my sake, mi ì fẹ́ dá sí anything tí bá ní mo lè send ẹ̀ from èèyàn kan, but no, mi ì fẹ́ dá sí." Nígbà tí ẹ kí lórúkọ ọmọ yìí o, ọmọ tó dàbí Fúlàní yoyolo yìí, Yàyà Gàmbàrí, tán lọ gbé sórí mi fún ẹ, Alájà Lizzy, wọn lẹ́yìn lẹ́ ń ṣe gbá, mo jáde síta, mo fọwọ́ sọ̀yà, mo pe àdàbí. That was the last person, that was the last time tí mo ever ta sí ọmọ yẹn. If you love your children, if you respect your mother, stay away from people's children. Stay away from people's mother. Ó fẹ́ fi mí gba monetization, ẹ̀mí ẹ̀kọ́ ló máa lò ó. Ó fẹ́ fi mí gba monetization. Ẹ rí ẹnu Esabod ní nínú show tó ń ṣe. Ẹ rí pé ẹnu Esabod ti ṣe báyìí ni. Consequence star tó ń gbà nìyẹn. Do you guys want to bully me to death? I don't know your purpose. Do you want to bully me to death for my children? Ẹ lè nírú mi ní ìyá káyé yín tòṣì bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ lè nírú mi lọ́mọ kẹ́ ẹ ṣorí burúkú tẹ̀ ń ṣe yìí. Did my children at any time offended you? Why do you want to unlife me for my children? I want to know. O ò ní jẹ́ èèyàn. Àṣírí wàá mọ sàárè àwọn ọmọ ẹ̀. Stay away, let everywhere be calm. Táwọn èèyàn méjì bá ń jà, ẹ bìlà, ẹ jẹ́ kán jà. Ẹ kẹ́kọ̀ọ́ nínú ìjà wọn. Fọlá has come to social media. Fọlá ò wá gbá àwọn èèyàn nìkan ṣoṣo. Fọlá wá gbé orí àwọn èèyàn àtàwọn ọmọ wọn wá gba èpè àti ègún. Èèyàn yìí sọ pé I tried o. What do you want? Akeem or something. What do you want? Please, I will watch my message now, please. Do you want to buy property? Let me know, please. I don't know why you are calling my name. I don't know why you are posting my video on your page. The question is, do you want my children to become motherless? I don't know. I don't know. Nígbà tí mi ò má rí, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ fi mí ṣẹ̀sín tẹ́ni mi ìrírí ọkọ lọ? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ni mo fi wúńpù mi ṣògùn owó? Àbẹ́yìn kọ́ lẹ wá mock mi ní comment section. Tẹ́ni mi ò lórí ọkọ. Mi ò dẹ̀ lọ fẹ́ Kìrìsìtẹ́nì. Mùsùlùmí ni mo fẹ́. Mi ò lọ fẹ́ ẹni tó níyàwó kan nílé. Àbá sọ pé bóyá mi ò dẹ̀ lọ fẹ́ ọkùnrin tó jẹ́ pé obìnrin ló mèdè ẹ̀. Mi ò lọ fẹ́, mi lọ Banana Island lọ mú ọkọ àtìyàwó tó ti jọ build ara wọn. No, mi ò lọ fẹ́ ọkọ ọlọ́kọ. I picked my husband at his vulnerable moment when my husband thought it was over. And I'm so super proud of myself till tomorrow. And I will be super proud of myself till the rest of my life. I will be able to place my hand on my chest in front of my grandchildren to tell them that, hey guys, your granny was never a gold digger. Your granny, your granny, your granny was a mansion builder, a glory builder, a nation builder. Ìwọ àṣírí tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀.
Never a gold digger. I picked my husband at his vulnerable moment when my husband is about ending his own life. When my husband thought it was over. When my Àwọn èèyàn pọ̀ o. Ẹ jẹ́ pọ̀ tó ìtẹ̀ ń wò mí. Facebook. Ẹ pọ̀ tó ìtẹ̀ ń wò mí. Ẹ̀ẹ́ èèyàn kan sọ pé Fọlá was there when casket. Yes. Thank you. Hello, uncle, mo ń bọ̀ sà. Kí lẹ sọ, uncle? Kí lẹ sọ? Okay sir, okay sir, okay sir. Mo fẹ́ máa ṣẹ̀lẹ̀ orí ẹ̀ lọ ni. Uncle, ẹ mọ̀ pé mi kọ́kọ́ máa fi, uncle, ẹ mọ̀ pé mi máa kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ fi sample sílẹ̀ náà. Ẹ get mi sà, máa kọ́ kí n tó bẹ̀ sí ní ṣẹ̀lẹ̀ orí ẹ̀. Ṣó ti eyín sà? Kó má ra pé èèyàn kàn ń sọ̀rọ̀ lọ ni mo ṣe ń béèrè pé where was Fọlá nígbà tèmi àtàlájì gan fẹ́ra wa? Fọlá ti fọ́n dàgbé, Fọlá ti ya sí máa yóò ti ya dànù. Fọlá kẹ̀, ṣé Fọlá tó wá sórí line tó wá ń fi account balance Alájì ṣe ẹ̀sìn pé ṣé nǹkan tóun fẹ́ dúró fún rèé? Ṣé àbí gbogbo wọn ṣàrí lórí Facebook? Ìtorí ẹ̀ náà kó ẹ ṣe sà. Àbọ̀ orí mi bíi àwọn obìnrin tó ń tẹ̀lé owó kiri ni. Role model èmi, obìnrin bí ọkùnrin lèmi. Èmi ò ń ṣolórí burúkú bí ẹ̀yin alátẹnujẹ, ẹ̀yin olóṣì. Ó mọyì ọkùnrin tó wà lọ́wọ́ mi ni when I said yes to my husband, because he's a man of honor, he's a man of integrity. Inú mi dẹ̀ dùn pé mi ò ṣì fẹ́. Inú mi dùn that I said yes. Saying yes to my husband, not because I trusted him, not because of the love, not because of anything. Mo kàn dán Ọlọ́run wò ni. Because at the moment I said yes to my husband, èmi gan need the financial support. Nǹkan tó dẹ̀ bà mí lẹ́rù jù láyé yìí, òun ni financial support. Mo kàn ta gamble ni. Mo kàn wò pé let's team up, let's see what we can do. Lizzy Anjorin yẹn lẹ wá fẹ́ paint, àbí ẹ ń continue láti sọ fún àwọn ọ̀dọ́ pé kán lọ máa ṣe aṣẹ́wó, and that is the reason làwọn ọ̀dọ́ ṣe wà vulnerable, lọ́ ṣe ń gé orí wọn. Tẹ́.